Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan àwọn aṣojú tuntun. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún alákòóso fún ètò ààbò ìyún Bello Matawalle ní ìwé jókòó-gbélé ẹ̀. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ sí olóògbé Muhammadu Buhari ìyún Bashir Ahmad ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti dẹ́kun fífún Nnamdi Kanu ní ìrètí òfo. Àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ti fi àmì ẹ̀yẹ dá àjọ tó ń rí sí ìrànlọ́wọ́. Arákùnrin kan ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí ìjà bẹ́ sílẹ̀ níbi ayẹyẹ kan nípínlẹ̀ Bauchi. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan olórí òṣìṣẹ́ ikọ̀ ológun orí omi tẹ́lẹ̀ Ibas Ibok gẹ́gẹ́ bí aṣojú tuntun. Bákan náà ni ààrẹ tún yan aṣòfin tẹ́lẹ̀ Itang Enang, obìnrin àkọ́kọ́ tẹ́lẹ̀ nípínlẹ̀ Imo Chioma Owaki àti olórí òṣìṣẹ́ ikọ̀ ológun tẹ́lẹ̀ Abdulrahman Dambazau gẹ́gẹ́ bí àwọn aṣojú tuntun. Eléyìí náà ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ààrẹ fi orúkọ Reno Omokri, ìyún alága àjọ àti alága àjọ elétò ìdìbò tẹ́lẹ̀ Mahmood Yakubu àti orúkọ àwọn mìíràn ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin fún ìfìdímúlẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣojú tuntun náà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ènìyàn kan ti ń tako ìgbésẹ̀ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara Sanni Shinkafi ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún alákòóso fún ètò ààbò Bello Matawalle ní ìwé jókòó-gbélé ẹ̀. Bákan náà ni ó gbóríyìn fún ìyànsípò alákòóso tuntun fún ètò ààbò Ọ̀gágun Christopher Musa, tó sì sọ di mímọ̀ wípé òun gangan náà ni ó kájú òṣùwọ̀n fún iṣẹ́ náà. Ó ní eléyìí ló ń ṣàfihàn ìfarajìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Bákan náà ó ṣàpèjúwe Mohammed Badaru àti Matawalle gẹ́gẹ́ bí olùyànsípò eléyìí tó burú jù nínú ìtàn ìṣàkóso ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ àṣìṣe ńlá látọwọ́ Ààrẹ Tinubu. Lákòótán, gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara ti rọ Matawalle láti tètè kọ̀wé fipò sílẹ̀ tàbí kí wọ́n fún ní ìwé jókòó-gbélé ẹ̀. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ sí olóògbé Muhammadu Buhari ìyún Bashir Ahmad ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ nígun gúúsù ìlà oòrùn láti gba olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra Nnamdi Kanu nímọ̀ràn wípé kó tún ìwà ọmọlúàbí rẹ̀ ṣe lọ́gbà àtúnwàṣe tìlú Sokoto. Ahmad, ẹni tó ṣàpèjúwe Kanu gẹ́gẹ́ bí oníwà jàgídíjàgan. Bákan náà ni ó rọ àwọn alẹ́nulọ́rọ̀ náà láti dẹ́kun fífún Kanu ní ìrètí òfo. Ó fi eléyìí léde lórí ìkànnì abẹ́yẹfò, tó sì sọ di mímọ̀ wípé àwọn alẹ́nulọ́rọ̀ yìí náà ni wọ́n ti kùnà láti dá sí ọ̀rọ̀ Kanu lásìkò tó ń dúró de ìdájọ́ kó tó di pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dá ẹ̀wọ̀n gbére fún un. Bashir Ahmad ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ náà láti dẹ́kun fífún Nnamdi Kanu ní ìrètí òfo. Àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá YYA, eléyìí tí Ọlámídé Thomas jẹ́ olùdarí rẹ̀ náà ni ó ti fi àmì ẹ̀yẹ dá àjọ tó ń rí sí ìrànlọ́wọ́ CAC. Eléyìí di mímọ̀ lásìkò ìpàdé àjọ náà pẹ̀lú ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó tó 38 eléyìí tó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Olùdarí ẹgbẹ́ náà Thomas ṣàlàyé wípé ìdánimọ̀ náà ló wáyé láti bu ọlá fún àjọ ìrànlọ́wọ́ náà fún àwọn àtìlẹ́yìn rẹ̀ sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́, ìfọwọ́sowọ́pọ̀ ilẹ̀ òkèèrè àti ìdánimọ̀ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáyé. Bákan náà, Thomas ti gbóríyìn fún olùdarí àjọ ìrànlọ́wọ́ náà ìyún Yusuf Yakub fún àfojúsùn rẹ̀ àti àbájáde ìdarí rẹ̀ láti ìgbà tí ó ti wà nípò láti ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2023. Arákùnrin kan ọmọ 20 ọdún náà ni ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí ìjà bẹ́ sílẹ̀ lásìkò ayẹyẹ ìsọmọlórúkọ ní ìjọba ìbílẹ̀ Wájì nípínlẹ̀ Bauchi.
Alálàyé elétò ààbò Zagazola Makama ló fi ìròyìn náà léde lórí ìkànnì abẹ́yẹfò lónìí Ọjọ́bọ̀. Ó sọ di mímọ̀ wípé olóògbé náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Haruna láti abúlé Pátá náà, ni ó farapa lásìkò tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́ níbi ayẹyẹ náà ní ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí, tí wọ́n sì sáré gbé lọ sí ilé ìwòsàn gbogbogbò lágbègbè náà kó tó di pé ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó lásìkò tó ń gba ìtọ́jú lọ́wọ́. Lákòótán, òṣìṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé afurasí ọmọ 20 ọdún náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Gombo Yombo, ẹni tí ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan àwọn aṣojú tuntun. Olùdíje dupò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Zamfara ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún alákòóso fún ètò ààbò Bello Matawalle ní ìwé jókòó-gbélé ẹ̀. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ sí olóògbé Muhammadu Buhari, ìyún Bashir Ahmad, ti rọ àwọn alẹ́nulọ́rọ̀ láti dẹ́kun fífún Nnamdi Kanu ní ìrètí òfo. Àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ti fi àmì ẹ̀yẹ dá àjọ tó ń rí sí ìrànlọ́wọ́. Arákùnrin kan ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí ìjà bẹ́ sílẹ̀ níbi ayẹyẹ kan nípínlẹ̀ Bauchi. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.